Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
K1 ti lay ambush before that time. Kò sí escape route fàlàjì o, publicly o. Issue ti wà ń ta ń gbà yẹn o. Tí bàbá bá rìn sọ́tún, ó ti meet, ó ti ń rí àwọn nǹkan, ó ti àwọn signs ti wà, àwọn oríṣiríṣi nǹkan ti wà ń ta. Kò ní option ju pé kí bàbá yẹn padà sílé lọ. Even ọ̀rọ̀ àjọba àfihànjóyè àfihànjóyè, bàbá bó bá rìn síwájú lẹ́ni, á rìn padà ni. Tó bá sọ̀rọ̀ bí lẹ́ni, á kò jẹ́ńjọ́ kejì ni, because ambush ti wà all round him. Bàbá yẹn o, ó ti wà all round him. Gbogbo yẹn ti wà ń gbà yẹn. Ẹ bá dẹ̀ wo ọ̀rọ̀ ambush ti wà.
Yorùbá.
Ẹ bá dẹ̀ wo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lénìí, àwọn tí wọ́n wà tó ń jẹ́ inú ẹbí gan, kò sí peace fún bàbá yẹn at that time o. Kódà he was forced to láti fi kọ orin gbogbo nǹkan tó ń lọ nínú ìgbésí ayé ẹ̀ gan, tó jẹ́ pé tinú ẹbí gan ní gbogbo ìgbà yẹn. Kò ń ṣe ń ta nìkan nínú ilé, pressure ti wà lọ́rùn Aláàjì ní gbogbo ìgbà yẹn tí ò ń ṣe kékeré. So gbogbo ọ̀rọ̀ ẹ̀ àti nǹkan tó ń lọ ńgbà yẹn, ó weigh ẹ̀ down. So ẹni tó bá sọ wípé this is the actual reason, mo bring so many things ni. Ẹni tó bá sọ pé this is the actual reason tálàjì fi sun ẹkún, àbí n tó cause sickness, àbí n tó lead sí ikú, kò sẹ́ni tó mọ̀. Gbogbo wa kàn gbé ló, I can pick one by one ni. It could be something, it could be normal, it could be, but ẹkún ọjọ́ yẹn, ẹkún ọjọ́ yẹn, nǹkan kan wà ń di ẹ. Ẹ ṣe.
Ẹ má bínú.
So
Ẹ Olùfìmọ̀ dúró, ẹ jẹ́ kí Lẹ́kan yẹn sọ̀rọ̀, Lẹ́kan Ṣógbẹ̀sán.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé orin tí wọ́n kọ nínú reality yẹn fún family ni.
Ó yẹ jẹ́ kí Lẹ́kan Ṣógbẹ̀sán.
Ìgbà tí wọ́n ní kò ń ṣe bàbá ìyá ẹ̀ ló bí, tó fi kọrin àbí ò fi kọrin? Ìgbà tí ó ní clash pẹ̀lú record label, ó fi kọrin àbí ò fi kọrin? Kódà ìgbà tó ní pẹ̀lú KSA, ó kọ́ lórin àbí ò fi kọrin? Ìgbà tí lẹ́jọ́, ó kọ́ lórin àbí ò fi kọrin? Gbogbo ohun tó tẹ́ bá wo message Alhaji Barrister, ìgbà tí Àyìnlá Ọmọwúrà kú tán, accuse ẹ̀, mo fi sọ pé àwọn kan láwọn jà, gbogbo wọn lè láwọn bá jà nígbà tọ́rọ̀ Alhaji Kollington dé. Gbogbo ogun tí Àyìndé jà nù láìfọ ẹ̀, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ni pé K1 tó ń sọ pé òun wà wájú ogun, tó wà wájú ogun, ogun mélòó ló mọ̀ tá Alhaji jà tó wà wájú ẹ̀? Ìgbà tí Alhaji bẹ̀rẹ̀ ogun gan, tó nǹkan ti ní capacity àti jà fẹ́ anybody ni.
Ó sì ń kọrin sẹ́ni time yẹn náà.
Ẹni tó kọ́ ní iṣẹ́ lọ́wọ́, ó wá rí pé ogun pé wọ́n ní ó dá fújì sílẹ̀, kínní kan, àwọn ogun eré tá a kàn fẹnu sọ. Ah, ogun tí sap jà ní fújì, torí wípé àwọn kan tó bá lò gbà, wọ́n ń ṣe àwọn kégbà ló, wọ́n ń ṣe àwọn tá à ń sọ̀rọ̀ ikú kéékèèké yìí o. Àwọn tó bá lè gbà, àwọn tó wà super talented ni, tí wọ́n dẹ̀ gbé rí. Kò dẹ́ ṣe pé bóyá oògùn ṣe rí that creativity in him ṣe rí ó nígbà tó yá mú orin àti Christianity o, àti Islamic song o, àtàpàlà o, àti wéré o, àti fújì o. Ah, ó mú gbogbo ẹ̀ wọ́n ni. Àwọn tó wá ní brand of music náà bá ṣọ́ra ńgbà yẹn, wọ́n ń kú ni. Jùjú gan ti ń lọ. Shina Peter gan sọ, Shina Peter gan fẹnu ara ẹ̀ sọ. So àwọn gbogbo àwọn yẹn dẹ̀ ní àwọn egun, àwọn igi ńlá ni. Àwọn kan ò tiẹ̀ fi bá a kọrin láǹfọ̀n bá a jà, wọ́n bọ̀ wọ́n bá a jà níbi tí wọ́n ti lè fi bá a jà. Ṣé K1 wà position láti lè bá a jà ńgbà yẹn? Kò ìjà mélòó ló bá a jà tó bá sọ pé òun defend Alhaji, àwọn làwọn wà ń bẹ̀ níbo?
Ṣé ẹ rí Nǹkan tèmi ò kàn Ọlọ́run jẹ́ ká.
Ẹ Ẹ Bros Grom, ẹ dúró, ẹ jẹ́ kí wọ́n sáré sọ̀rọ̀, ẹ má bínú sà.
Ok.
Ẹ jẹ́ kí Lẹ́kan Ṣógbẹ̀sán yẹn sọ̀rọ̀.
Ẹ kú wájú.
Yes, sir.
Daddy mi àti mummy mi.
Yes, sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ fújì tá à ń sọ yìí? Wẹ̀ náà, irú àwa tá a jẹ́ bí àbúrò, tá a jẹ́ bí ọmọ sí yìí, àwọn ò lè so mọ́ṣẹ́ bẹ́ẹ̀ torí iṣẹ́ tí ọba ń ṣe ló lè sọ ń pẹ́ díẹ̀. Ṣé ẹ rí nǹkan tèmi rí tó jẹ́ problem nínú nǹkan tó everybody fi mention ọ̀gbẹ̀ni ni pé ó dàbí pé kò easy láti rí ọ̀kan ṣoṣo ọ̀gá láti fi mú yangàn nínú nǹkan tí ó bá sírò Wàsíù Àyìndé yìí. Ẹ sọ condition tí fújì Yorùbá wà láfta Barrister àti Kollington yẹn tẹ́ ń sọ yẹn. Ẹ sọ condition tó ní yẹn máa wà á sìn àwọn tó ṣe ẹ̀dín lọ́sàn-án kan pẹ̀lú torí mo ti gbọ́ náà record.
Ọ̀nkú, ṣé Kollington ti kú ní then after?
Ẹ má mi sọpọ́n ti kú mà ṣé ń gbọ́ mi? Orin mélòó là ń gbọ́ nu orin Kollington mọ́? Èmi bí mo ṣe tọ́kọ̀ mo jẹ́ ọmọdé tó yìí nísìnyí, wọn ò lè play orin Kollington kí n sọ pé mo fẹ́ dìde jó. Orin ti ní stage tó ti dé dúró kọ́ wọn pàṣọ nǹkan kan wọn Saheed Òṣùpá ṣé òkè àwọn ṣínà kan ní gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn Rashida Ayinde yẹn. Mo ṣáà gbọ́ fújì mèrèǹgè, mo gbọ́ díẹ̀ díẹ̀ nu wọn gbé kínní. Everybody ò lè meet up mọ́ sí i. Kì í ṣe pé mímọ̀ ṣe wọn, kì í ṣe pé táìmọ̀ ṣe kọ́. Ṣé rí téèyàn bá ní oore ọ̀fẹ́ nǹkan kan, ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká appreciate nǹkan tá a bá ní. Ẹni ilé máa da lọ́wọ́ wà kan táwọn èèyàn complain nípa ẹ̀ o, bọ̀ ẹ jẹ́ ká appreciate ibi tó rin dé dúró lọ́wọ́ yìí, ibi tó dẹ̀ ṣe ń lọ náà. Ṣé tẹ bá wo tí pé àwọn kan lọ ti dá fújì làbí jagun lẹ́yìn Barrister?
Ẹ Bọ̀dá Lẹ́kan, ṣé ọmọ Ẹ̀gbá ni yín ni? Ọmọ Ẹ̀gbá ni yín?
Ọmọ Ẹ̀gbá kan, ọmọ Abẹ́òkúta kan fáàmì.
Àtòrí mo rí pé Ẹ̀gbá lẹ́ ń sọ.
Ọmọ Ẹ̀gbá ni mí.
Bá wà bá wà.
Ẹ tí ó ti yọ lọ́rọ̀ ni.
Ó yọ ọ́nà ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀.
Ṣé rí gbogbo nǹkan tá à ń wò yìí, ẹ má jẹ́ ká fi ti pé bóyá wọn kan, àwọn kan wà tó jẹ́ pé kọrin yẹn ju Wasiu Ayinde lọ, tó wọ́n dùn ju Wasiu Ayinde lọ. Ààrí wọn rárá, kì í ṣe pé wọn ò mọ̀ ọ́ ṣe kọ́.
Ẹ gbé kó rárá ni?
Téèyàn bá ràánú gbà.
Ẹ gbé kó rárá?
Mo ò gbé kó.
Ah, ok.
Mo ò tiẹ̀ gbé kó rárá, mọ́ mi wá, mo ò gbé kó.
Ṣé pé Ifọ̀ lọ sí Abẹ́òkúta yẹn lọ gbé Ifọ̀ lọ sí Abẹ́òkúta.
Mr. Lekan.
Ṣé fọ̀lẹ́ gbé ni?
Daddy wa.
A ṣe rí ọ̀rọ̀ tá a sọ.
Mo ń bọ̀ mọ́.
Ọ̀rọ̀ tí mi rò pa àsọ ni pé a sọ̀rọ̀ pé bí bí eré ṣe ń lọ lásìkò yìí tó ti yé yín.
Bóyá. Bẹ́ẹ̀ni.
Wàsíù tó interview, ó sọ ìtàn ni. Tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn kan wà tó yẹ pé age of 30, 25, 40.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ju oní 40 máa rí, ó yàtọ̀ sí nǹkan tó ju oní 30 máa rí. Sọ̀rọ̀ mi yé yín sí. Nǹkan tẹ́mi ń sọ, èmi bẹ́ẹ̀ mi sọ ìjókòó. Èmi tí mo sọ̀rọ̀ yìí, nǹkan tẹ́mi ń blame Barrister fún ni pé Barrister ó fi ìgbésí ayé ẹ̀ wá fújì ni. Ó wá ta lọ́fẹ̀ẹ́, ó gbé lẹ̀ lọ́fẹ̀ẹ́ fún gbogbo èèyàn. Ọ̀pọ̀ náà Gbogbo àwọn tó gbé ẹni sùúrù.
Fún gbogbo èèyàn.
Ṣé fẹ́ kán gbé lọ sọ́run ni? Àyàn náà lọ máa gbé fún mẹ́yìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù mọ́.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n sáré brief yín. Èmi London lèmi wà.
Bẹ́ẹ̀ni.
Right? Tí òyìnbó bá ṣe
Kó monetize ẹ̀ káwọn ọmọ ẹ̀ máa jẹ́ sí pẹ̀lú gbogbo wàhálà tó ṣe.
Tí òyìnbó bá ṣe nǹkan, wọ́n máa fi cross síbẹ̀. Nǹkan tẹ́mi dẹ̀ ń try láti tí mo fẹ́ analyse tí mo fẹ́ dẹ̀ identify ní Nàìjíríà, bí workload Nàìjíríà ṣe wà lẹ́nìí, Barrister ó take 95% tó help ìjọba Nàìjíríà.
Ẹ má drop mi, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá wo gbogbo ní fújì látòkè délẹ̀, iṣẹ́ wo ni gbogbo wọn kọ́kọ́ ń ṣe láàárọ̀ ọjọ́ wọn? Ṣó ti yé yín? Ní gbogbo onífújì pátá, ṣó ti yé yín sí? Majority wọn, higher percentage, ṣó ti yé yín? Ìwà bí olè bí igbá ló pọ̀ jù, follow by àwọn tó ń tẹran, tó ń ṣe gbá, tó ń ṣàwọ̀, àwọn tó ń ṣe fújì nìyẹn. Ṣó ti yé yín sí? Ọ bóyá ẹlòmíì drop out. But nǹkan tí mò ń try ni pé nǹkan tí mi yé against lọ ní Barrister ni pé kò sírù kan tó lè ṣẹlẹ̀. Tí ìjọ yẹn mò ń wò ká káàdì Barrister sì lè lọ máa sun ẹkún níwájú Wàsíù. Ó wá ó disgrace ẹ̀. And then ṣe ní tí ẹ̀ bá ti wà too good jù, ẹ máa wọ anybody tó bá ti wà too good jù, òun ló máa lose jù. Ní 1978, èmi tí mo jókòó yìí àti Barrister àti Alhaji Shehu Alubakudi, Barrister láti máa sọ pé ilé ayé ò ló fi wá fújì yìí, because kò rọrùn, kò rọrùn. So nǹkan tá à ń sọ ni pé ìfà tọ̀ kẹ́ ẹ bá fúnyàn ní nǹkan àbí tẹ́ ẹ help èèyàn, tẹ́ni ẹ bá jáde tó bá ń bà yìí jẹ́, ara ẹ̀ ló ń bàjẹ́ náà.
So èèyàn gbọ́ èrú ẹ̀, Barrister àti Kollington àti kinní kan, wọ́n búra, wọ́n ṣe gbá, wọ́n ṣàwó. Ẹ rí i pé Wàsíù gan sọ, ó sọ nínú interview ẹ̀ pé kò sí ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ ọ́ láyé téèyàn bá fẹnu tàǹbà lu mọ̀mọ́ òun.
Ìyá òun.
Ìyá òun. So ẹ̀yẹ worú wa, ẹ̀yẹ worú Kollington yẹn, ẹ worú ẹ̀sìn tí ó fi ìyá Barrister ṣe láyé. What are you talking about? Òun ló dẹ̀ mú fújì yìí, ló mú ẹ mọ̀ Barrister ti too nice jù, too nice ẹ̀ ló dẹ̀ pa, too nice ló pa. So anybody nínú wa tó bá rí ọ̀nà kan tó ṣe gbá tó ṣàwo, a sọ pé kí ẹ má ṣe ẹ̀, but you need to ẹ láti fi column sí báyìí pé wá bí kó tó lè gba nǹkan báyìí, nǹkan báyìí ni kó lọ mú wá. That's it.
Irú ẹ̀ náà làwọn Saheed Òṣùpá ti mú he.
Kí lẹ wí?
Àwọn Saheed Òṣùpá.
Ẹ ti get everybody náà ti ta current lára ẹ̀ already.
Jẹ́ kí Olúfimọ́ sọ̀rọ̀ ní Olúfimọ́ fẹ́ kó sọ̀rọ̀.
Ṣẹ́rí
Ah,
Tọrọ
Barrister náà mú orin bàbá Saheed Òṣùpá.
Orí wo ni bàbá Saheed Òṣùpá mú?
Ah, bàbá Saheed Òṣùpá olórin ni.
Ibo ló ti kọrin? Ṣé Sákàrà lólùlẹ̀ àbí jùjù?
Àwọn kọrin o. Ó kọrin, ó kọrin, ó kọ àwọn ìbí Barrister yóò máa sọ.
Ṣé bàbá Saheed Òṣùpá ni Dáúdà Ìpàkàrà?
Sẹ́ni bàbá Saheed Òṣùpá ṣó ti yé yín?
Mọ́súdì Okòọ́lá lorúkọ ẹ̀, tẹ́ bá mọ̀ ẹ lọ.
Òun àti epo àkàrà, àwọn tó jọ ṣe ráìbà nìbàdàn.
Òun àti epo àkàrà àwọn náà jọjọ ṣe táìmù, àwọn àti epo àkàrà.
Ẹ̀hẹ́, àwọn eré àwúrè.
Tó orin wọn, Barrister yọ nínú orin wọn tó fi kírètì fújì. Tí Saheed bá ń kọ fújì, ó délé bá ní o.
Ibo ló ti dé bá bẹ̀?
Ó délé bá ní o.
Ẹ má
Tẹ́bá ní ó délé bá Tẹ́bá ní ó pé, ok, for example, ẹ wo orú ọmọ Sànní nìsín tó ń kọrin Sànní, ṣé ìwọ̀n kò ní bàbá ẹ̀ ló ń kọ?
ṣẹ́rí gbogbo.
Wáyé tí Saheed Òṣùpá ló máa kọrin bàbá tó ń kọ tí ò tó padà sáwúrẹ́ mi, ó ní Barrister ló kọ ní Barrister ló kẹ́ ẹ̀kọ́ tó kọ.
No, kò lóò kọrin Barrister. Ojoojúmọ́ ọjọ́ ayé ẹ̀ tó bá máa ṣe record, Barrister náà ló máa ń gbé fún un.
Ẹ̀hẹ́, Barrister ló ní, Barrister ló create
Barrister ló ní fújì ẹ̀. But òun bórin lé Òun bá orin lé.
Fújì àkọ́wà nísàlẹ̀ Èkó. Wọ́n ti jẹ́ fújì kan lẹ́kọ̀ọ́, kò sí ìkan tó jẹ́ bẹ́ẹ̀.
Kò sẹ́ni Kò sẹ́ni tẹ́ máa béèrè lọ́wọ́ ẹnu wọn, sà.
Irọ́ nìyẹn.
Sà, kò sẹ́ni tẹ́ máa béèrè lọ́wọ́ ẹnu wọn tọ́ni ní òun borí ńlé Wàsíù Àyìndé níyà òun kọrin.
Irọ́ ni.
Ẹ ti gbọ́ ẹ.
Níbo ló ti kọ́?
Mọ́mí ẹ̀ ń tà.
Níbo ló ti kọ́?
Mọ́mí ẹ̀ ń tà.
Irọ́ ni, irọ́ ni. Níbo ló ti kọ́? Níbo ni ìyá ẹ̀ ti kọ́? Ta ni àwọn tó bá yẹ̀ ṣe sàwáwù tọ́jọ́ kọrin?
Òun fẹnu ara ẹ̀ sọ.
Irọ́ ni.
Ṣé kò fẹnu ara ẹ̀ sọ ni?
Irọ́ ni. Ṣé máa ní ìyá Pàṣọ kọrin ni àbí bàbá Màláíkà kọrin? Níbo ni wọ́n ti kọ́?
Ṣé ya Saheed Òṣùpá, ṣé bàbá Saheed Òṣùpá kọrin lójú ti yín? Bàbá Saheed Òṣùpá kọrin lójú yín? Mo tọ́ bá sọ náà lè máa gbọ́.
Wọ́n ní bàbá Saheed Òṣùpá pé Dáúdà
Olórin tí gbogbo ayé mọ̀ ni.
Wọ́n ní ṣé ẹ̀ lágbo ẹ̀?
Olórin ni bàbá
Gbogbo ayé mọ̀, wọn ò ní orin ẹ̀ wà tẹ́ bá
Ṣé yìí lọ sá
Ẹ jẹ́ ká máa fúnra wa sọ lẹ́yìn kọ̀ọ̀kan, òyìn pọ̀ lórí bíbá ẹ̀.
Ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
Orin ẹ̀ wà, orin ẹ̀ wà tí gbogbo ayé dẹ̀ mọ̀.
Kò sí.
Barrister fẹnu ara ẹ̀ sọ, Barrister fẹnu ara ẹ̀ sọ.
Sá. Ẹ jẹ́ ń blọ, ẹ jẹ́ ń mú Samuel bí.
Bàbá Saheed Òṣùpá olórin ni. Bàbá Saheed Òṣùpá kọrin. Bàbá Saheed Òṣùpá lògbà nígbà tí Alhaji Sikiru Ayinde Barrister wà. Wọn ò
Àwúrèbe ló ń kọ.
Àwúrèbe ni.
Ẹ̀hẹ́, kì í ṣe fújì.
Wọn ò rí nígbà yẹn.
Ṣé kìí ṣe Dáúdà Ipò Àkàrà ṣá?
Rárá, kò ń ṣe Dáúdà Epo Àkàrà.
Ah, ẹ, ó tọ́.
Àwúrèbe ló ń kọ.
Ó tọ́
But ṣé
Ok, àwọn ní Dáúdà Ipò Àkàrà dé wọlé. Ó ti yé mi, mo ti rántí.
Bẹ́ẹ̀ ni, Dáúdà Epo Àkàrà ló ní.
Ẹ̀ correct.
Ó ṣe jẹ́ kí gbogbo nǹkan lẹ́yìn máa ń mọ ẹnìkan ló lè wọlé. Ah.
Ah, ah.
No, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ bó ṣe òótọ́ ni, òótọ́ ni.
Yomi, má drop mi o, bàbá ọmọge ní kò jẹ́ ká drop.
Òótọ́ ni. So tẹ́ ẹ bá ń yọ, ẹ máa yọ ti Saheed Òṣùpá sọ́tọ̀.
Mr. Faja.
Kí ló fẹ́ yọ tiẹ̀ sọ́tọ̀?
Mr. Faja.
Fàájà ni o, fàájà, fàájà. Wọ́n wọ̀.
Sunny Adé ò lọ síbẹ̀.
One love jàre, àwọn ẹ̀gbọ́n mi, èèyàn mi. One love.
Wọ́n wọ̀ ni bàbá mi, wọ́n wọ̀ bàbá mi.
One love.
Olùfimọ́ máa já, Olùfimọ́ wàláì máa já yín bọ́, ẹ máa rí.
Ẹ má jà.
Ṣe rá àwọn olúfimọ̀ yìí, wàhálà wọn máa ń pọ̀.
Wàhálà wọn máa ń pọ̀, ọlọ́ọ̀ máa já wọn bọ́, ẹ fún wọn lẹ̀.
Ẹ má yà sídìí yẹn.
Mọ́jà bọ́, mọ́jà bọ́.
À ń fún wọn À ń gbádùn wọn o, but ṣe rí ibi tó tún yà sí yẹn pé bóyá gọ́ọ̀mẹ̀ntì wọ́n hó Síkírù Àyìndé Barrister ní Síkírù Àyìndé Barrister ní owó, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ má yà sídìí yẹn.
Lóòótọ́, Alhaji, revolution yẹn tó ń gbé wọ orin Yorùbá, because àwọn tó ń gbọ́ jùjú tẹ́lẹ̀, tẹ́ bá wò wọ́n, alákọ̀wé ni. Ṣé wá rí àwọn tó jẹ́ pé ẹlẹ́ran agúnríngò oníkinní kan gbàràgbàrà tó ń gbá kiri?
Ó sálé.
Orin Alhaji Barrister lóòótọ́, ó reform a lot of people. Ó wá jẹ́ káwọn tí wọ́n ti tó ń wà talented, tó ń ní talent orin, tí wọn ò kàwé, tí wọ́n tó ń dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú jẹ̀gídíjàgan, a lot of people wọ́n fall into Fuji line. So tá a bá wò lóòótọ́, reformation yẹn àti revolution yẹn, wọ́n deserve recognition, special recognition and reward from government. Mo agree pẹ̀lú yẹn náà lóòótọ́, but àwọn kan tún wá ń rò wípé ṣẹ́rí Fuji gangan fúnra ẹ̀, Fuji gangan fúnra ẹ̀, Àyìndé ní capacity ju tí wọ́n ń sọ yẹn lọ. That is Dr. Late Sikiru Ayinde Barrister. Wọ́n ní capacity ju pé registration and kankan tí wọ́n ń sọ yẹn. So ńgbà tí K1 sọ wípé òun ló start registration, òun lọ, yes, it's true, láti lọ register fún man and some other things, Àyìndé ló ṣe. But ibi tí Kẹ́mi bá gùn ni, ibi tí lè Síkírù Àyìndé Barrister ò bá gbé Fújì dé, kò bá ga jù bẹ̀ yẹn lọ. But wọ́n lé landmines fún Àyìndé torí pé ibi tí náà yẹn ń jó lọ, ibi tó ń jó lọ, àwọn kan fẹ́ gbérí, wọ́n dẹ̀ ti rò wípé eléyìí o, àwọn tó bá eléyìí bá sì wà níbi tó wà yìí, àwọn ò ní lọ ibì kankan. Kò ń ṣe pé kéèyàn ṣoògùn fún yàn nígbà téèyàn gan ò bá nísinmi, tó ń wá peace lénìí, tó wá peace lọ́la, tí ò peace. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun ni. Pressure yẹn ti pọ̀ jù ní gbogbo time yẹn. Then àwọn tó wá wà ń bẹ̀ lénìí, mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Tajudeen Alade, nígbà tí Barrister bless ẹ̀, tó pour spirit ẹ̀, òun Tajudeen Alade, hey, second Barrister, iná ẹ̀ jó, iná yẹn jó kó tó di pé ìjà dé. Ibi tí Àyìndé wá délé ní, kò ń ṣe pé bóyá orin àbí amórin kọ àbí exposure nìkan, connection tó need at the right time, apart from using Barrister's ingenuity to brand his own music, connection kéèyàn múyàn déwájú síwájú pé níta ẹ bá fẹ́ ṣe fún mi, ẹ máa ṣe fún un, kò ń ṣe connection kékeré o. Kódà àwọn tí ń lu gbagbagba gbogbo tẹ́ ń rògbò orin wọn ò dùn lénìí, tó bá jẹ́ pé àwọn náà nírú opportunity yẹn, àwọn náà á rìn inú ayé. Táyìndé bá fẹ́ wò pọ́ ọmọ ẹ̀ kan tó kódà kọ́ máa lo aago lóńgbà yẹn ló bá mú lọ, ọmọ yẹn náà á rìn inú ayé. So kò síbi táyìndé fẹ́ dé lénìí without, àmì Kwam One lénìí without Barrister. Gbogbo everything táyìndé bá rò pé òun achieve lénìí, Barrister náà ni. Ẹ ṣé.
Thank you, sir. Bàbá Túndé Macaulay, ẹ ti sùn àbí? Ẹ̀hẹ́n, ohun tó bá ti sùn ti dà bẹ́ẹ̀ yẹn. Lẹ́kan ṣe bẹ́ẹ̀ náà ti sùn.
Mi ì tí ì sùn o, mò ń gbọ́ ọgbọ́n nǹkan tẹ̀ ń ṣe.
Bàbá Oge, ṣe ti sùn?
Àbí wà.
Olúfimọ́ ń kọ́, ṣe ti sùn? Yédi 70 ṣe wà ń bẹ̀?
Sókè sẹ́rí.
Ah, ok. Gobromsi ṣe wà ń bẹ̀?
Bàbá ẹ̀sìn.
Mr Isaac yìí, bàbá yẹ mi mọ nǹkan kan ní sọpọlọ yín ṣá. Nǹkan tẹ̀mí fẹ́ kí Wàsíù Àyìndé mọ̀ lẹ́nìí, mo mọ Tinubu o, mo mọ Fáṣọlá o, Barrister ló mú un lọ mú un bá wọn. Eléyìí tó ń sọ ní interview wèrè yẹn pàwọn jọ gbé sàdúgbò ni.
Irọ́ ló pa.
Orí ẹ̀
Ṣe rí, tó bá yẹ pé Barrister wà láyé yìí, àyè tí Wàsíù nílé yìí, Barrister ló ní lọ́dọ̀ Tinubu. Torí Barrister ló kọrin fún wọn nílé àwọn Tinubu.
Orí ẹ̀ ìgbéraga pọ̀ jù.
Ló ń kọrin fún ìyá yẹn.
Òun ló ń gbé lọ́dọ̀ èèyàn, òun ló ń gbé lọ́dọ̀ èèyàn, wà ní age of 7, ó ní ò kọ́ṣẹ́. Ṣé tailor ni Barrister ń ṣe ni? Wáyé tẹ́ ò ṣe ṣe tailor?
Cook ni, cook Barrister, chef ni chef, ó mọ̀ náà dá, Barrister náà máa ń dáná.
Mr. Hassan.
Gbogbo tó ní lónìí, ok, yàtọ̀ fún yẹn, fans Barrister látìgbà tí Barrister ti kú, Wàsíù ní fans tiẹ̀ tẹ́lẹ̀ o, bọ̀ látìgbà tí Barrister ti kú yẹn, 70% Barrister olóyin Wàsíù Àyìndé náà.
Bẹ́ẹ̀ni.
Ọlá pé ó kàn máa fẹ́ mú Barrister yẹn wálẹ̀ lòṣùpá ló máa fi ń gún lára gún lára. Wàsíù náà dẹ̀ mọ̀ fúnra ẹ̀. Ìjọ tó ṣùpá lọ lè kí lé Wàsíù sọ fún Òṣùpá pé Wàsíù jẹ́ kó ṣùpá mọ̀.
Òbésèré náà máa ń wá fún un tó bá ti fẹ́ bring Wàsíù down.
Ẹ mọ̀, kò wá lè kojú Òbésèré, kò lè, wọn ò ní òun àti Òbésèré, wọn ò ní chance àti dúró láti sọ̀rọ̀. Òun àti Òṣùpá mọ́ ní chance àti dúró àti sọ̀rọ̀. Ó ń sọ fún Òṣùpá pé ó dúró fún truth, ó dúró fún right.
Ó wá Wàsíù avoid Òbésèré ni o.
Ó ní fídíò kan Ó ní fídíò kan tó
Ọba ńlá wèrè lòbésèré.
Ẹ̀yà Mr.
Òṣùpá jarí.
Ọlá, ṣe fẹ́ sọ̀rọ̀ ni mo ṣe gbé yín sókè.
Kí ló Òbésèré lè ṣe fún Wàsíù Àyìndé? Kí ló Òbésèré lè ṣe?
Òbésèré ya wèrè o. Ó sáré
Lẹ́nu orin wo ló wà?
Yomi, ẹ lọ ṣọ́ra yín o.
Kò sí Kò sí nǹkan tó
Ẹ gbàgbé orin. Ẹ gbàgbé orin. Orin kọ́ leléyìí.
Ẹ yé dara yín láàmú.
Ẹ̀mú Wàsíù gan ń pọ̀ Òbésèré ni because kò fẹ́ ṣe Òbésèré. Ẹ gbàgbé orin.
Látàyè bo.
Ah, ẹ gbàgbé orin, ẹjọ́.
Látàyè bo.
Àti Yẹtì, ṣe rí lórí eléyìí ẹ sọ yẹn? Ṣe rí Wàsíù?
Ẹ má dara yín láàmú.
Wàsíù, Ọlọ́run kẹ Wàsíù ló ń dominate Fújì lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo àwọn Òbésèré tẹ̀
Understanding wà, kò ní dá yín lóhùn. Òbésèré bá
Nǹkan tó máa ń ṣe tí mo like Wàsíù fún nìyẹn, kò ní sọ̀rọ̀.
But the only thing náà ni pé ó yẹ kó stop láti máa lo ọgbọ́n.
Kò ní sọ̀rọ̀
Ẹyẹ, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Mr. Ọlá kó má yẹ pọ́n kàn ń sùn wọn kọ̀ ya bíbá ènìyàn mọ̀, ẹlòmíì lè máa mọ̀. Mr. Ọlá, kó má yẹ pọ́n kọ̀ ya bí ni.
Mr. Ọlálẹ̀.
Sọládà.
Wọ́n wà lókè.
Àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Bá enjoy topic, ẹ máa bọ́lẹ̀ nìyẹn. Ẹ lọ enjoy lórí.
Nǹkan tẹ̀mí kọ́ rí bẹ́ẹ̀ ni
Ẹ máa power tap. Ẹ máa power tap.
Nǹkan tẹ̀mí kọ́ rí bẹ́ẹ̀ ni pé ìgbà tí Barrister ti kú, kò sórin mọ́ lẹ́nu Wàsíù. Gbogbo ohun tí Wàsíù kọ ní Barrister ló ń kọ.
Gbogbo wọn náà kọ́, ta ni ò kọrin Barrister nínú?
Ta ló sùn bí àwọn èèyàn wọlé o.
No.
Ẹ jọ̀ọ́, ta ló ń sùn? Ta ló ti fẹ́ sùn?
Most orin tí Barrister bá kọ ló máa ń rí fún.
Wọ́n fẹ́ sùn.
Ẹ tó bá ń gbọ́ Bàrí dáadáa á mọ̀ pé Wàsíù ò lórin lẹ́nu, Barrister kó orin tán fún un. Gbogbo èyí tó ń lò yẹ kàrámọ̀ ni.
Ẹ gẹ̀ẹ́tẹ̀.
Òkè, ọwọ́ ti bọ́lẹ̀ fúnra wọn.
Láti ìgbà tí Barrister Ábọ̀ mélòó ló release?
Ṣáwọn náà bọ́lẹ̀ ni.
Òun náà ni mo sọ pé orin ti tán fún Wàsíù.
Ṣáwọn náà bọ́lẹ̀.
Orin Barrister ni Wàsíù máa ń jí kọ. Wàsíù ò ní.
Kí ló kẹ́ni tó ṣe wà ń bẹ̀ yẹn náà?
Ẹ, Wàsíù ti parí ọ̀rọ̀ fúnra ẹ̀, ó lọ́lọ́run ló gbógun fọ́lẹ̀.
Ọlọ́run ló gbógun fọ́lẹ̀ náà.
Ó ti parí ọ̀rọ̀ fúnra ẹ̀.
Ẹ ra o.
Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ lẹ́ kálẹ́ o.
Yeah. Àwọn daddy tó sọ̀rọ̀ tán yẹn, ẹ sọ ẹ kálẹ́. Ẹ àwọn daddy tó sọ̀rọ̀ tán yẹn, ọ̀rọ̀ lẹ sọ, ṣùgbọ́n ó jìnnà sóòótọ́ o.
Àwọn daddy pọ̀ ń bí o.
Ẹ̀hẹ̀, tán sọ̀rọ̀ tán yẹn.
Bàbá oge.
Lẹ́yìn tí Barrister ti kò sórin lẹ́nu Àyìndé. Ẹ jẹ́ wọn sọ bẹ́ẹ̀ mọ́. Ṣe rí Àyìndé? Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ṣe rí Àyìndé? Ṣe rí Àyìndé? Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fi gbà fún Àyìndé ni pé ìwà ẹ̀ ni wọ́n fi ń jọ̀jẹ̀. Ìwà ẹ̀ òun làwọn èèyàn fi ń jọ̀jẹ̀.
Orin wo ni ẹni
Ọ̀tẹ̀ kọ́, ẹni sùúrù. Ẹ ló dáadáa dáadáa dáadáa.
Gbogbo album àti live.
Ẹ jọ̀ọ́, ṣé orin Wàsíù ní London la wà àti lọ́ọ́rọ́ ẹ̀ London la wà? Ṣé orin wà rí? Ẹ wo ẹ, wọ́n lè mú gbólóhùn látọ̀dọ̀ olórin Bàrí náà tó bá lọ gbọ́ àwọn àkàlà Yusuf Ọlátúnjí náà, àwọn náà ń mú bẹ̀ ni. Kò sí jẹ́rí orin ìṣe ló dàbí ẹni tó ń pa ọkọ̀. Irú ọkọ̀ ló máa ṣe ó lójú ọkọ̀ tó lè rorí pé ohun àwọn ìjì táwọn kan ti ké ni.
Anybody tó wá ti wà níwájú, wọn á lo gbólóhùn ẹ̀ láti fi ṣorin. Ìyẹn wà standard. Bàrí náà, òun náà ó láwọn orin tìṣáájú náà tóun náà. Ah, ṣé ẹjọ Bàrí kọrin ẹ̀yọ̀ náà? Ṣé kò láwọn tó ti kọrin ẹ̀yọ̀ káyí kí Bàrí tó kọ tó remix orin ẹ̀yọ̀ ni?
Ọ̀tọ̀ lórí ẹ̀yọ̀.
Nínú orin náà, nínú fújì náà, ọmọ fújì. Ẹ má condemn, ẹ má condemn ẹ, ẹ má condemn ẹ, má condemn ẹ, jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ.
Ẹ jọ, ẹ ní sùúrù. Ṣẹ́rí ẹ jẹ́ nǹkan tí ṣẹ́rí, nǹkan tí èmi rí, opinion mi ni táwa ń sọ̀rọ̀ Buhari àti Fuji, èmi ò tí ì rí ẹni tó ní ohùn tí Buhari ní láti fi kọ Fuji. Ohùn Buhari ló nìyẹn. Kò tí wọn ì tí.